Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lébọ́ ẹkú kalẹ̀ mọ́ ní 14 December. Ìyẹn ló fẹ́ máa ṣe Àlàbí mi bá a sọ̀rọ̀, wọ́n ní bá a sọ̀rọ̀ pẹ̀lú kọrin. Gbogbo mi yóò tó sọ fún mi nìyẹn. Ilẹ̀ máa dùn lò. Ọlọ́mọ sílẹ̀ wọn lọ́jọ́. Gbogbo ọba ọba tó dé. Olùwàjẹ́ pọ̀ ìjọsà kábíyèsí. Orúkọ lẹ́bí pọ̀ lẹ́bí. Bàbá tó ní bàjẹ́ ẹ̀rọ. Ọlọ́mọ bá bọ̀ yẹ̀ ní ìgbẹ́ bá ń tọ́jú balẹ̀ lọ́yà bàbá. Ẹ tọ́jú. Àwíṣẹ́ gbogbo ní gbogbo tó ń bọ̀ lẹ́nu. Ẹ bá tọ́jú gbogbo. Ẹgbẹ́ nígbà máa gbọ́ gbogbo àfẹ́jọ́ ẹ wò. Mùsùlùmí ìyá ayé àjọ. Kẹ́sílẹ̀ ayédáadé náà ṣẹlẹ̀ Mùsùlùmí. Báyọ̀ kí o, tí ó bẹ̀rẹ̀ bàjẹ́ o. Ọjọ́ ọmọ Fúlàní mo bá fún ẹ tó. Ọjọ́ kan ní gómìnà sábà o. Olúwàbọ̀ bá sọ fún ọ pé ayé ká nìkan ń yọ jẹ. Ẹnìkan ń yọ jẹ. Ayé ká nìkan ń yọ jẹ. Ẹnìkan ń yọ jẹ. Àbẹ̀ní Jésù. Wọ́n lè bá. Àwọn àti lọ́mọ wọn lọ́wọ́ àti iṣẹ́ kọ́lá. Àwọn ìyá rẹ̀ òjò ara tó bá wù mí. Èmi kan wọ́n fi fún mi ní àrà. Àwọn ọlọ́pàá wọn máa ń jápá mọ́. Lẹ́gbẹ́ bàtẹ́ wà nígbà ẹ̀dá ìgbà wọn. Àwọn alágbó àbálẹ̀. Abasa. Bàbá wa. Ọmọ ìbọ̀lọ̀ orí ọ̀làjú. Àwọn alábàá lórí ìbò rẹ̀ káyé má darẹ̀ kó. Láìpẹ́ ní ilé alákìsà nínú ọ̀sẹ̀. Àbùkù lórí kòlókòló tó ń kọjá. Ó sì wá ọ̀rẹ́ bẹ̀rẹ̀ nínú ọ̀sẹ̀. Àmì kò sọ fún ọ pé lẹ́jọ̀ náà ṣe ìṣẹ̀dá. Olú ọmọ lẹ́jọ̀ sára ṣe. Ó tẹ̀lé dáadáa fún mi. Àyìnbó ọlọ́dún bẹ́ẹ̀ ni. Àwọn òbí máa ń torí òwe.
Kò lè bá wọn jẹ́ ìyàwó o. Lọ́mọ tó wọ́n fọwọ́ sọ̀rọ̀ pé ara mi ọjọ́ yẹn máa lè Pasuma. Ìmọ̀ra tí wọ́n ti rúpin lórí mi kò lè bá wọn jẹ́ ìyàwó o. Àwọn tí wọ́n fọwọ́ sọ̀rọ̀ pé
Strong. Àwọn ìyá ìyá ayé ìgbò máa lè jẹ tirẹ̀. Gbogbo kan súnra ẹ̀bàṣì, wọ́n ti bá lè wọ́n bàtà bàtà. Wọ́n lù fún sábà ní ti kú, aṣọ wọlé láǹjáde. Ẹgbẹ́ ọlọ́bí bá sún àbá bábá. Wọ́n fọ́ láwọn ń dà ẹ̀mọ́ wọ́n fọ́ nísinsìnyí ọlọ́wọ́ gbárí bá lómi o. Ìbá sí àgàbà jẹ grandpa o. Wọ́n fọ́ láwọn ń dà ẹ̀mọ́. Wọ́n fọ́ nísinsìnyí ọlọ́wọ́ gbárí bá lómi o. Ọlọ́run ló ṣàánú mi gbàgbé. Ọlọ́run ló ṣàánú mi. Ọlọ́run ló ṣàánú mi gbàgbé o. Ọlọ́run ló ṣàánú mi. Ẹ ṣe ò làbàgà ẹ̀yìn tí wa. Àtúntì pé oṣù kan bí ọdún kan ó sẹ́bọ̀ ìpàṣẹ. Oṣù kan bí ọdún kan lábàgà Paso. Ẹ̀yin tí wàá náà yìí. Yóò sẹ́yìn kò sá Paso. Alábí òwe àgàtà ìṣàdúpẹ́. Ẹ̀yin tẹ lọ́sẹ̀ sí wọn sẹ́bọ̀ ìlà àti pé ìwà ṣeun. Ẹ̀yin tẹ lásẹ̀ sálábí òwe ìjíbọ́lá tó jàdúrà ni. Ẹ̀fí ránṣẹ́ ṣe. Àfi bí ẹni pé àwòtúrà fún orí Paso. Ìgbà abẹ lẹ́yìn alábí òwe àkọ́kọ́ kọ́ ẹlẹ́ẹ̀kejì kọ́ o iṣẹ́ kẹta. Àwọn bá a ṣe pẹ́ lé sẹ́bọ̀ ìpàṣọ làwọn tí wàá lókè òkun àwọn náà ń dúró wa o. Èlé máa jẹ́ yìí tí Nàìjíríà nìkan lè gbádùn Alábí òṣè jí bá.
Fi sọ pé ẹ bá pé Pasuma o. Àbẹ̀tẹ́bẹ̀ bá ṣe é I regret bá ṣe lọ. Àdá Amẹ́ríkà ó sẹ́bọ̀ òní ìrọ̀rùn o, I regret bá ṣe lọ. Ibo mi bá ṣe é lẹ́ máa lọ jí wá. Làbàmọ́ ọkùnrin bá máa lọ ní. Eléyìí bá ṣe é ojú mi pé ó yẹ kí n ti lọ Amẹ́ríkà tipẹ́tipẹ́ pé mo ti di òfin Alábí. Ẹ ṣe ẹ̀yin tí lẹ́yìn ó sẹ́bọ̀ ìtẹ̀dúró tí ẹ ṣe. Ẹ̀yin tó kékun ó sẹ́bọ̀ ìtẹ́tẹ́ náwó ẹ ṣe àdúgbò. Ẹ̀yin tẹ́tẹ́ tí ná sẹ́bọ̀ ìtẹ̀sí ní lọ́kàn pé tẹ́ bá jẹ́wọ́ grandpa jẹ́ níbẹ̀ ọkùnrin kò ní pẹ́ kò ní jí ìkúnlẹ̀ Alábí. Ọlọ́run á ṣe tí náà dáadáa. Alábí ó ṣe MC oko tọ́jú mi l'Amẹ́ríkà lọ́jọ́sí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.